Máa gbé lọ sínú káà.
Kí ló ṣẹlẹ̀?
Fọwọ́ ní. Sorry. Ní hospital ni kò jẹ́ ká máa lọ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, kò sáyè ìjókòó. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Báwo ló ṣe ṣe?
Ẹsẹ̀ mi ń gbọ̀n.
Ẹsẹ̀ ń gbọ̀n, má worry, everything máa wà okay ṣùgbọ́n. Máa wà okay, you be fine.
Ẹ̀yìn mi, ẹ̀yìn mi.
Ẹ̀yìn, ṣé kí n bẹ́ẹ̀ di mú? Èmi ti di mú. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Gate, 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 close the gate.
Ẹ má fi tension sí. Gate. Ẹ move, ẹ move, ẹ move, ẹ move, ẹ move, ẹ má fi tension sí. Parking there, one drive. Ẹ má fi tension sí, ẹ park. Ó ti wà okay, ó ti wà okay.
Gate, gate, gate.
Officer, hurry up!
Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́ dẹ̀, pẹ̀lẹ́ dẹ̀.
Okay. Oya, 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 oya. Oya, díẹ̀. Díẹ̀, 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 no panic, no panic. Madam, sorry. No panic, no panic, no panic, no panic, no panic. Ẹ pẹ̀lẹ́, madam. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Máa fojú sọ́nà náà, díẹ̀ díẹ̀ náà. No panic o.
Olè in this neighborhood? Olè.
What kí ló happen?
Olè.
Okay.
Mo dáná, mo dáná.
Oyin.
My bag. Olè, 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 olè.
Do you know him?
No, I don't know him. Olè ni, olè ni, ẹ jọ̀ọ́, olè.
Olè.
Where are you going?
Madam, madam, ẹ ń bọ̀ o.
Olè ni, olè, olè.
Kí ló ṣẹlẹ̀? Stop! Stop!
Mo dáná, mo dáná. My bag.
Kí ló ṣẹlẹ̀?
Olè ni, o ti já báàgì mi, owó tó pọ̀ ló wà nínú ẹ̀.
Ó ti já.
Bẹ́ẹ̀ ni, owó iyebíye ló wà nínú ẹ̀. Olè, olè, olè.
Madam, à ń bọ̀.
Olè, olè, olè. Yeah, Ọlọ́run ṣeun, ọlọ́pàá dáadáa làwọn eléyìí o, ọlọ́pàá tó dáa, ọlọ́pàá tó dáa, ẹ ṣé, Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Ẹ jọ̀ọ́, ẹ ṣé.
Chris, Chris, Chris.
Where are you?
Stop! Yá gbé ẹsẹ̀ yẹn wálẹ̀, máa fi ẹ̀yìn rìn bọ̀. Now turn to your left. Body. Officer, sir. Arrest him.
Get up. Get up. Get up. Get up. Get up. Get up. Move.
Yes, sir.
Move.
Life could be so funny, but no one is laughing. Ohun ọ̀tọ̀ là ń bá lọ, ọ̀tọ̀ là kò. When duty is calling, iṣẹ́ kì í kúkú pa ní, ṣùgbọ́n ayọ̀ lè pa ní. Ajá tó rí ní tó dùrù tó wá rí ní tó ń gbóná. Bó bá pẹ́ bó bá yá, ayé àfúrásì. Áńgẹ́lì tó ń ṣọ́ ni wá dọ̀tá ẹni. Ohun mímọ́ tí wá dòun ẹ̀gbin. Káráyé má tako sálámí, àbírú kí lèyí? Ó jọ̀gà tẹ́ kó jọ̀gà tẹ́ o.
Thank you, sir. Monsa.
Ọ̀gá ó ga gan. Ọ̀gá ó tó bẹ́ẹ̀. Ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi múnú sí ọlọ́pàá.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí wọ́n bá wọ̀ sùsù, tí wọ́n bá fún lóyè, tẹ̀mí ẹ̀ sì wà láyé, tí ì ṣe pé ìgbà tó kú tán náà ń fi òye sórí bẹ̀rẹ̀ agáǹdì ẹ̀. Ẹ wò ó tó ká celebrate. Bó bá fi ọjọ́ 6 tó fi celebrate ẹ̀ kò lè wọ̀, kó fọ̀sẹ̀ kan kó fi celebrate.
Ẹ ṣe gan.
Owó yìí sì.
Ṣé wàá rí ibi tí mo bá dé lè yá.
Ẹ gbà mí, ẹni tí a ti torí ẹ̀ ṣe gbogbo nǹkan tá a ṣe sílẹ̀, ṣé o máa fi èmi sílẹ̀, o máa fà tó kùnà sílẹ̀, o máa lọlé? No, kò possible.
Ọ̀gá wọn lẹ́ni tí a bá torí ẹ̀ pẹ́ nìyẹn, kí ló ń jẹ?
Ìwé ló ń jẹ.
Ó ẹ̀rù ń bọ̀ ga ni, ẹ̀rù ń bọ̀ ga ni. Ẹ sà ní eléyìí tẹ́ ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi gẹ́gẹ́ bí ọmọ ṣẹ́ gangan sí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀, a ṣe máa bẹ̀rẹ̀ láti scratch ni.
Kò tí ì tó yẹ. Ẹ ṣe mọ̀ pé mi ò kì í ṣe ẹyọ kan mọ́, mo ti di méjì.
Ọlọ́run ló wà ní káwọn náà ti má rí kẹ́ òbí bú wa nìyẹn o.
Ó ti pẹ́ tọ̀gá ti má rí iṣẹ́ mọ̀ pàwọ́ tá a bá ṣẹ̀ṣẹ̀ má rí báyìí, a ní láti máa tètè délé kíyàwó wa má bàa kẹ́rù lọ lọ́sàn-án kan òru kan.
Ẹ dá ẹjọ́ ẹ̀wọ̀ ìrọ́lọ́gàá pàjáre, kò sí kankan tó yẹ̀yìn dà ọ̀dà.
Ọ̀gá ẹ̀ ń parọ́. Stand up.
Sorry, sir.
Sorry, sir.
No, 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 no. Ṣé ilé ọkọ yín lẹ ti ń bọ̀ ni àbí ilé ìyá yín?
Ẹ dáhùn question tó bẹ́ẹ̀ lọ́wọ́ yín jáde.
Ilé wa, àwọn méjì là ń gbé.
Quiet!
À ń dágbé ni.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ wo, ó tiẹ̀ títí ń bá èmi ń lọlé, èmi ò lọ mọ́.
Mo jẹ́ ká máa lọlé.
Ilé ibo?
Níbo lẹ ń lọ?
Ilé ibo lẹ ń lọ?
Ilé wa.
Ẹ sà, ọ̀gá, ẹ sà, àwọn people yìí wọ́n ní help sà.
Rárá o, ó jiná.
Agbéwèrè sọ́hun, kí ló ṣe? Tí bá ọ̀gá gbéwèrè wọn kò gbéwèrè, ó dá gbórí ìyá yìí tó kàn ṣe dúdú yìí, gbéwèrè sọ́hun, ibo náà ti kó yín wá gan. Ọ̀gbẹ́ni gbéwèrè.
That's better. Ṣe bí ẹ jẹ jollof rice rí ni, nígbà tẹ bá dé cell ẹ jẹ wà olókùúta. Ó yá, move. Ó yá, move it.
Ọ̀gá bèbí ilẹ̀, kí ló ta ni yọ, kí ló ṣẹlẹ̀ gan? Ọ̀gá, kí ló ṣẹlẹ̀ gan? Kí ni rank ẹ̀? Mo lọ ra sí ọ̀rẹ́ bùnmi so, kí ló ṣẹlẹ̀? Ṣé mi jó lè ló máa rólè onílé mu?
Kí ni evidence kò lọ ra suya?
Evidence rẹ̀.
Shut up your mouth.
Shut up.
ID card yẹn dà?
Ọ̀hún ni.
Fi hàn mí.
Ó dágbé o ti ja wèrè ṣá. Ọ̀gbẹ́ni jẹ́ kí mi fún ẹ.
Will you keep quiet?
Keep quiet. Ọ̀gbẹ́ni jẹ́ kí mi fún ẹ 500 kó já mi lẹ̀ o.
Ọ̀gá ṣe mọ́ lóòótọ́ ni sà.
Tó bá ti dénú sẹ́wàá máa rojọ́.
Tí mi bá dé sẹ́lẹ̀ Akim. Sórí mi mọ̀ Akim. Tàbá mọ̀ gbọ́dọ̀ transformer Akim. Akim. Àbẹ̀tẹ́lẹ̀ tó ń gbà ló jẹ́ kíkan yọ lómi.
Shut up!
Ṣé tó dé? Kò ní dààmú ìyá ẹ̀ tó bó wọṣọ.
I said keep quiet.
Àbẹ̀tẹ́lẹ̀ ogun.
Move inside. Move.
Ibo ló wà?
Sweetheart mi, má bínú sí mi, mo ti ń bọ̀ nílé.
Eh, okay, but ibo ló wá wà báyìí?
Mo ti ń bọ̀ nílé.
Yeah, I know you'll soon be at home, but ibo, kí ni exact place tó wà?
Mo ti ń súnmọ́lé already.
Okay, jọ̀ọ́ má pẹ́. Yeah. All right then.
Ó ti sùn ni?
Mo ìwọ náà mo ń dúró dè à, mi ní lè sùn bẹ́ẹ̀ yẹn o.
Alright.
Okay.
Mo ti ń súnmọ́lé already.
All right then.
Ṣé wà ní tí mo wò iṣẹ́ tó rẹ̀ Ọlọ́run? Ṣé wà ní tí mo wò yìí? Nígbà tí mo gbé nílé ní tí mo wá sá lọ.
Tí mo bá sọ pé èèyàn máa help ẹ̀ ń bẹ̀yẹn, tí ò bá ṣe tó help ẹ̀ ń kọ́? Àbí kí n lọ help ẹ̀ ni? But tí mo bá ní kí n help máa yẹn sìn, kí n gbé lọ sí hospital, tó gbóòórùn ọtí lẹ́nu mi, wọ́n á lọ títí mo mú. Òun ló jẹ́ kí n fi mọ́tò gbà. Àgàgà kó tún wá lọ kú. Ẹ̀wọ̀n mà ní mo kó síra mi lẹ́sẹ̀ yìí. Ah!
Sweetheart. Sorry, pẹ̀lẹ́, ó ti sùn.
Why tó ṣe pẹ́ bẹ́ẹ̀ yẹn kó tó dé? Látàárọ̀. Ení dẹ̀ tún ní dé ọ̀fẹ́ níbi iṣẹ́.
I'm sorry. Ìkan nínú àwọn ọ̀gá mi ló sọ pé dandan òun gbọ́dọ̀ celebrate promotion mi fún mi. Reason nìyẹn, I'm so sorry.
Okay.
Ọmọ mi ńkọ́?
Mo ti gbé sùn látẹ̀kùn. Jẹ́ káwọn náà lọ sùn. Are you okay?
Yes, I'm okay. I'm okay. You notice anything?
Yeah, like there is something you want to tell me. You don't look good.
Tí mo fẹ́ sọ fún ẹ?
Yeah.
No, mi ò sọ̀rọ̀ kan. Oh, yes. Ó ní nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Ó mọ̀ pé mi ò like máa mutí. And even if I want to take something alcoholic, I only take a bottle of beer. But I was forced to take two bottles. I'm sorry.
Oh, serious? Ṣé ìgbà tó wá fẹ́ sọ nìyẹn?
I'm sorry.
Why tí wọ́n náà ṣe mu two bottles ìgbà tó mọ̀ pé one bottle ní limit ẹ̀?
I was forced to do that.
Oh, serious? Jẹ́ ká máa lẹ́jọ́.
What again?
You don't seem okay. Is there something you wanna tell me? Ó ní nǹkan tó ń bother ẹ.
Yes. Ó ní nǹkan tí ó yẹ kí n sọ fún ẹ lóòótọ́ tí mi ti wá sọ fún ẹ.
Okay.
Mo fẹ́ sọ fún ẹ pé ṣé o ti forgive me?
Oh, tiẹ̀ serious at all. Oh, serious.
Bí ẹni tí mọ́tò gbà.
Rárá o. So far so good, kò tí ì sí any patient tó fit in sí description tẹ́ sọ yẹn. Ẹ àmọ́ ẹ lè check àwọn hospitals tó wà around. Inland hospital wà ńbẹ̀, Àyìndé hospital náà close by. Ẹ lè check, ó lè jẹ́ bẹ́ẹ̀ náà gbé irú ẹni tẹ́ sọ yẹn lọ.
Mo ti dé Àyìndé, mo ti dé Inland Hospital, mi ò rí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. In fact, almost gbogbo hospital tó wà ní around ni mo ti check.
But kò sí irú èèyàn tẹ́ sọ yẹn ní hospital wa ń bí báyìí.
Okay, no problem. But tẹ bá rí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀, ẹ pè mí.
It's alright. At your service.
Thanks so much.
Anytime. You're welcome.
I really appreciate it.
You're welcome. Yeah.
Mm. Life could be so funny, but no one is laughing. Ohun ọ̀tọ̀ là ń bá lọ, ọ̀tọ̀ là kò. You know how to draw the line when duty is calling. Iṣẹ́ kì í kúkú pa ní, ṣùgbọ́n ayọ̀ lè pa ní.
Ọ̀gbẹ́ni ní Johnson.
Ọ̀gá.
Ṣé o dẹ̀ ti ṣetán àti jẹ́wọ́ ń sìn?
Mo ti sọ fún àwọn ọlọ́pàá yín pé èmi kọ́ ni mo pa ẹni yìí. Èmi kọ́.
Mo fẹ́ ẹ̀pọ̀ ẹ̀.
Ẹ mọ́tò ló gbà.
Ẹ check my help.
Mo fẹ́ ẹ̀pọ̀ ẹ̀. Mo fẹ́ ẹ̀pẹ̀ ni, mọ́tò ló gbà. Mọ́tò ló gbà, mo fẹ́ ẹ̀pẹ̀ ni.
Mo fẹ́ ẹ̀pẹ̀ gbọ́ lọ́wọ́ yìí.
Ẹ mo ń wo bóyá ó ti kú ni pé kí n lè gbé lọ sí hospital ni.
Ó ti pa.
Ẹ take it easy, mo fẹ́ ẹ̀pẹ̀ ni. Bí tọ́jú orí mi dé, mi ò lè parọ́, ẹ jọ̀ọ́.
Níbi tọ́jú orí ẹ̀ dé.
Bẹ́ẹ̀ ni.
Ojú gbogbo àwa yìí lọ.
Rárá o, nǹkan tí mò ń gbìyànjú àti sọkọ yẹn wípé àgbàlagbà ni mí.
Òpùrọ́ ni ẹ́. Òpùrọ́ ni ẹ́. Àwọn ọlọ́pàá ìrì ibi tó ti strangle ẹni tó fún lọ́rùn, ẹni yẹn ti jáde láyé báyìí.
Ẹ jọ̀ọ́ ọ̀gá, adúrúmọ́ leléyìí, gbogbo wa onírògùn adúrúmọ́ lágbára Ọlọ́run o. Pé mo wà ní ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ ò mí pé bóyá èmi ni, ẹ jọ̀ọ́.
Ní Johnson.
Ọ̀gá.
Òpùrọ́ ni ẹ́.
Tèmi bá mi.
Ṣùgbọ́n kò ń ṣe ẹ̀tọ́ iléeṣẹ́ ọlọ́pàá láti dá ẹlẹ́bi àbí ààrẹ. Adájọ́ ló máa ń ṣe yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ọ̀gá.
Chris ńkọ́?
Ó ti dé, sir.
Tó bá ti dé ní kó wá sọ́fíìsì mi. Lock this man up.
Lock him up.
Yes, sir.
Mr. Man, move. Respect yourself.
Move. Move! Move! I did criminal. Looking for alibi. Move! My friend.
Oh, yeah.
He's claiming alibi. I did criminal.
Ọ̀gá, ẹ ràn mí lọ́wọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èmi kọ́ ni mo pa máa yìí. Ẹ ṣàánú mi.
But àwọn officers tí wọ́n arrest ẹ̀, wọ́n ní pọ́wọ́ ẹ̀ làwọn ti bá máa yẹn.
Òótọ́ ni, ọwọ́ mi náà ti bá. Àmọ́ ìrànlọ́wọ́ lásán ni mo fẹ́ ṣe, torí èmi rò pé mọ́tò ló gbà kí n lè ràn lọ́wọ́ dé hospital. Bí mo ṣe gbé táwọn ọlọ́pàá dé sásìkò yẹn, lèmi gan ṣe mọ̀ pé ó ti kú. Mi ò mọ nǹkan kan pa ẹ̀.
Èmi mà ni mo pa ẹni tí wọ́n ń sọ̀rọ̀ ń pa yìí. Máa tó wà wájú mi yóò máa mọ kókó ń pa ẹ̀. Báwo ni mo ṣe wá fẹ́ ṣe é? Táláìṣe òfin ní kú sípò ìkà.
Ẹ wo ọ̀gá, ẹ̀yin lẹ lè ràn mí lọ́wọ́. Àkóbá lélẹ̀, àkóbá àdàbà, Ọlọ́run ní jẹ́ kẹ́ rí. Àkóbá ló jẹ́ fún mi, ẹ ṣàánú mi. Mi ò mọ nǹkan kan pa kú ẹ o. Ìrànlọ́wọ́ ni mo fẹ́ ṣe o.
Ṣó sọ pé òótọ́ ló ń sọ?
Níbi tí mo dàgbà dé yìí, tó bá jẹ́ mi mo pa, máa ti jẹ́wọ́ fún yín, nítorí pé mo mọ̀ pé ilẹ̀ lè ràn mí lọ́wọ́. Mo kàn fẹ́ ṣèrànlọ́wọ́ fún ni, mi ò mọ̀ ń pa kú ẹ̀. Ẹ jọ̀ọ́.
Àgbọn ń sẹ́, oyin ń sẹ́, kò yé ni mọ́. Ojú olókòrè kọ́ńdúkọ́ńdú, kò sẹ́ni tó lè mọ̀, kò sẹ́ni tó lè mọ̀.
Sir, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí mo gbà sílẹ̀ lẹ́nu máa yẹn, mi ò lérò pé òun ló pa sir.
Why tó ṣe sọ bẹ́ẹ̀?
Sir, excuse me, sir. Permission to speak my mind, sir.
Granted.
Sir, as at the time that day sing yẹn, sir, Abba man ní Johnson tó strangle man till death ni, sir.
And beside that, sir, mi ò sọ pé ọ̀gá ń parọ́, sir, bó nígbà tá a débẹ̀ yẹn, jìnnìjìnnì bò máa yẹn.
Chris, sir, you as a well-trained police officer with reputation, why tí wàá ṣe sọ pé ọ̀rọ̀ tí ẹni tó ń fẹ̀sùn kàn sọ ó tó ẹ láti bank on?
Sir, ẹni tí ó strangle èèyàn àti ẹni tó fẹ́ help ẹni tí mọ́tò ti gbá dìde, position kan náà lọ́jọ́ máa wà. For instance, sir, tí yóò bá fẹ́ strangle èèyàn, bó ṣe máa strangle èèyàn, then ẹni tí ó tún fẹ́ help èèyàn náà, bó ṣe máa help èèyàn ni. And again, sir, ẹni tó pààyàn.
Sir.
Yeah.
Arákùnrin kan wà tán nípò fẹ́rẹ̀ yín.
Ó sọ fún pé mo busy ni.
Mo sọ fún pé busy, but ó kàn insist pé òun fẹ́ rí yín.
Ta lẹ́ni yẹn?
Mi mọ̀ rí sir, ó kàn ní pé òun fẹ́ rí yín.
O mọ ẹni yẹn?
Yes sir.
O dẹ̀ lè sọ fún wọn pé mo busy.
Mo sọ fún sir, but ó insist pé òun fẹ́ rí yín. Ó important.
Olówó important.
Bẹ́ẹ̀ni sir.
Kò dẹ̀ sọ nǹkan náà fún yín?
No, not at all.
Ok, máa lọ náà.
All right sir.
So tó bá jẹ́ pé lóòótọ́ òun ló fẹ́ pa àbó òun ló pa, kò ṣẹ̀ṣẹ̀ ní láti máa wá iwájú mọ́tò kan tàbí ẹni tí mọ́tò ti gbá sílẹ̀ kó ṣẹ̀ṣẹ̀ strangle ẹ̀. Á lọ sí kọ̀rọ̀ lọ strangle ẹ̀ ní sir.
Ẹ but wait, what if tó bá jẹ́ pé ẹnìkan fi mọ́tò gba máa nìyẹn kẹlòmíì tó fún lọ́rùn? Look, Officer Chris.
Yes, sir.
Gbogbo doctor's report. Ẹ gbà, I want it on my table.
Okay, sir.
Kí ló tó wá sọ pé Lee Johnson kọ́ ló pààyàn, ẹni tí àwọn ọlọ́pàá fi ẹ̀sùn kàn pé wọ́n bá níbi tó ti pààyàn?
Ọ̀gá ọlọ́pàá, òun kọ́ ló pa. Sẹ́rẹ̀ ní tó pa, mọ́tò ló fi pa. Ṣùgbọ́n a ò rojú ẹ̀, ó sì gbà tán báyìí ló sá lọ.
Ọ̀rọ̀ àṣírí ọkàn mi ni etí ò gbúdọ̀ gbọ́. Ìwà ìbàjẹ́.
Ìwọ àtẹnìkan rí bí mọ́tò yẹn ṣe gba ẹni yẹn?
Bẹ́ẹ̀ni sá.
Ẹ kí ló tẹ̀ gbìyànjú àti ìrànlọ́wọ́ bóyá kẹ́ gbé lọ sí hospital?
A fẹ́ ṣe bẹ́ẹ̀ o, ṣùgbọ́n irú tó ṣẹlẹ̀ yìí kọ́ mọ́ ni pé ẹni tó ràn lọ́wọ́ ló pa.
Kò rádìẹ tó bá lókun ó. Ó jọgà tẹ́ kó jọgà tẹ́ ó fẹsẹ̀ méjì tìró.
Ẹ̀ẹ́n sá, ṣùgbọ́n nǹkan kan ló gbé mi débi báyìí sá. Mi ò fẹ́ kí aláìṣẹ̀ kó kú sípò ìkà sá.
Chris, so mo ń lọ sí ọ̀dọ̀ Sergeant Kola kó gba everything tó sọ yẹn kalẹ̀.
All right, sir.
And you, Bọ̀dé àbí?
Bẹ́ẹ̀ sá.
Wàá fi àdírẹ́sì ẹ̀ kalẹ̀ fún wọn. Tá bá ní nǹkan kan tá a fẹ́ bí ẹ, máa ránṣẹ́ pé.
No problem, sir.
Thank you.
Ẹ dúró ná, ẹ jọ, kí ló dé tí Chris ń ṣe bẹ́ẹ̀ náà? Mo fẹ́ mọ̀ kí ló dé tó jẹ́ pé ó ń support criminal, kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀?
Ọ̀gá, ó ya èmi náà lẹ́nu torí ọ̀gá Chris òun wà báyìí, kò ń wà pálapàla báyìí tẹ́lẹ̀. Ọ̀gá, ejò lọ́wọ́ nú o.
Good.
Sir, ṣe rí ẹ̀yin náà sọ sí ẹni wípé ẹ̀ bá rùwà pálapàla lọ́wọ́ ọ̀gá Chris rí. Ó ní láti jẹ́ wípé wọ́n rí wípé kírímínà yẹn tá a rò pé kírímínà yẹn kò ń ṣe kírímínà, òun ni wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ bá jẹ́ ká fún wọn time. Ṣé àwọn pé wọ́n ń ṣe bẹ́ẹ̀, ó wà òkè upstairs gan. Ẹ jẹ́ ká fún wọn time.
Má tún káwọ àkàrẹ́ yìí.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ kò lè tó kẹ bára yín jà. Mo ní interest nínú kéèsì yẹn. Ṣé gbọ́n nǹkan tí mo sọ?
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín ọ̀gá. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ máa rá láàánú. Iṣẹ́ yín ò ní dìbàjẹ́. Ẹ wo, ẹ ní rògùn alákòóbá. Ẹ wo, tí ò bá sí tiyín ni ẹ̀ṣẹ̀ àìmọ́dí nìbá kan máa jìyà ẹ̀.
Iṣẹ́ tiwa òun là ń ṣe.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ó lè máa lọ. Bọ́ bí DPO ṣe sọ, má jìnnà sí station wa.
Kò burú.
Then nọ́mbà tó kọ sílẹ̀, make sure pé ó wà available all the time, torí ìgbàkúgbà la lè ní dẹ́ni station wa.
Ẹ wo, màá máa gbé power bank káàkiri ni. Máa make sure wípé at all times nọ́mbà mi wà available. Ẹ wo, kò sígbà tẹ́lẹ̀ pè mí, ẹ pè mí lálẹ́, lóru, nídàjí, máa jẹ́ yín. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé.
Oh, yeah. Life could be so funny, but no one is laughing. Oh, what a Kì í kúkú parí.
Kí ló ṣẹlẹ̀ gbọ́n?
Báwo ni? Look at you. Ṣé rubi tó yẹ kó ti máa bá wọ ọmọ tá a bí nílé rẹ̀ lélẹ̀? Àti ìrọ̀lẹ́ ni mo ti wà ń bíbáyìí tí mo ti ń dúró díẹ̀. Wàá rí àwọn tó níwọ̀n ọmọ tá a bí rí. Ó lágbára.
Ẹ̀gbọ́n mi. So ẹ̀yin lè máa wá mi káàkiri ń sin àbí? Àti pé kí lè wá mi fún kan náà? Lẹ́yìn ìgbà tẹ́yìn rán mi lọ sẹ́wọ̀n tán, ẹ wá dé sí, ẹ wá sọ pé ẹ ń wá mi káàkiri ní ibi tí mò ń gbé. Ẹ wá ẹjọ́, ẹ jẹ́ kí n béèrè kan lọ́wọ́ yín gan-an. Tó bá ṣe wípé ìyá kan náà ló bí èmi àti yín, sẹ́yìn ó ṣe báyẹn fún un. Ẹ wá sí bí pé ẹ fẹ́ràn mi, bó lẹ fẹ́ràn mi sí.
Bọ̀dé, ẹni téèyàn bá nífẹ̀ẹ́ òun lèèyàn máa ń bá wí. Nítorí pé mo fẹ́ kó jẹ́ change èèyàn, òun ló jẹ́ kí n ṣe nǹkan tí mo ṣe. At the end of the day, nígbà tó ti prison ọ̀hún dé, ṣó change? Wàá rí àwọn tá a ti ń rí. Anyway, thanks fún ẹ̀rí tó wá jẹ́ ní station.
Kí lẹ ń dúpẹ́ lọ́wọ́ mi fún? Iṣẹ́ owó tèmi lèmi wá ṣe. Yes.
Mi understand o. Kí ló mìíràn bá iṣẹ́ owó tiẹ̀ ló wá ṣe? Ṣẹ́rí èké ló wá jẹ́ ní station wa ni?
Ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní àbí? Abẹ́ mọ̀.
It's okay, it's okay. Jẹ́ kí mi àti ẹ sọ̀rọ̀ àbúrò àtẹ̀gbọ́n. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan?
Ẹ kò yẹ kí n sọ fún yín náà o, torí askari mi ò lè bá yín sọ̀rọ̀. Èyí tó yẹ pé ẹ lè rán àbúrò tí yín lọ sẹ́wọ̀n. Ṣùgbọ́n náà stand náà a máa jẹ́ wa máa sọ nǹkan tó ń lọ fún yín. Ok, tẹ́ bá mọ̀, chairman ti wà lábẹ́tẹ̀ ti wà ló gbéṣẹ́ fún mi kékeré mi wá sí station yìí kémi wá jẹ́rìí kí sáré tó parí kọ́ bá sọ ẹ̀wọ̀n.
Dúró, dúró, dúró. Sàníyì tó pààyàn. Báwo ni wọ́n ṣe mọ̀ pé Sàníyì ló pààyàn?
Ẹ̀gbọ́n, ṣe fẹ́ gbọ́, lálẹ́ ọjọ́ yẹn ṣẹ́jú mi báyìí.
Ah! Eh? Já ẹ̀fọ́ láyé yìí. Ẹ̀fọ́ láyé yìí.
So wa ok, gbé tábà rẹ̀ pé ká máa gbé lọ.
Hospital.
Ok, ó dà kó o ti sọ ẹ̀wọ̀n rí àbí èmi mà ti sọ ẹ̀wọ̀n rí, orí ẹ̀ ò pè lọ́wọ́ ẹ̀ pẹ̀ ń gbà yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá àgbàlagbà níjọsìn tiwa.
Ṣe wá pa, ṣe wá pa, kí ló ṣe?
Bàbá ibẹ̀ la wọ akọ̀rí pé mọ́tò yẹn gbà ní adẹni ká yẹ pé bódùmá ní ká filẹ̀.
Ah! Ah, kò dé tí kò. Ah, ó need kí èèyàn help ẹ.
Bàbá àgbàlagbà.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ má worry. Ẹ níbo lẹ́yìn wà tẹ́lẹ̀?
Àwa wà lábẹ́tẹ̀ ni àwa nípa wọn lọ létí alákùnrin tí mọ́tò yẹn gbà.
Àbẹ́tẹ̀lẹ̀ wà. Ẹ máa lọ tì yín.
Ọ̀yá.
Èmi á help ẹ.
Níjọsìn tiwa tàwa bá wà wà bẹ́tẹ̀.
Ẹ má worry.
Ah, bàbá o.
Ẹ má kò sí wèrè.
Oya sà. Oya.
Tó o tiẹ̀ wọ wo.
Kí ló ṣẹlẹ̀ tó wà ń pa báyìí náà, kí ló dé?
Ọ̀bọ yẹn o.
Ọjọ́ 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 nìyẹn náà.
What?
Ẹ.
So máa ní ìyẹn ló pààyàn lóòótọ́.
Ẹ nà.
This area. Ẹ̀ẹ́. Tèmi lérò pé
Mi lèmi fi mọ́tò hit man yẹn. Àbúrò, ó mọ nǹkan tó rí lè ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Èmi ni mo kọ́kọ́ fi mọ́tò hit man yẹn. But ilé fàájì ni mo ti ń bọ̀. Kò dẹ̀ tọ̀nà kí Rómi máa drive. Lẹ́yìn ìgbà tí mo mọ̀ pé mo ti mutí. So reason yẹn tẹ́rù fi ń bà mí láti lọ help ẹ̀. Ìgbà tí máa tún padà débẹ̀, mo discover wípé man yẹn ò sí ńbẹ̀ mọ́. So máa ní ìyẹn ló pààyàn lóòótọ́.
Ẹ̀gbọ́n, so ẹ̀yin lẹ fi mọ́tò gbà lọ́wọ́ start náà, ẹ̀yin fi mọ́tò gbà nìyẹn, sáré dẹ̀ parí ẹ̀.
This serious. Ní Johnson ló pa máa yẹn. Ẹ̀rí ọkàn worry mi. Níṣẹ́ ló ń ṣe mí bí ìgbà tó jẹ́ pé èmi ni mo wà directly responsible fún ikú man yẹn.
No, please. Don't say that. It's not entirely your fault. Ká ní kí n ṣe mánìka èèyàn burúkú tó yí lọ́rùn ni. I'm sure pé ibi tó ti ń japòrò ńlẹ̀ ń bẹ̀ kò bá ṣeré èèyàn kan tó máa assist ẹ̀, bóyá láti ẹ̀ ti gbé lọ sí hospital or something.
That is the more reason tí mo fi gbọ́dọ̀ make sure wípé man yẹn jẹ ìyà ẹ̀ṣẹ̀. I really need to clear my mess.
Yes. I completely agree with you. Ṣebí ó sọ pé Bọ̀dá Bọ̀dé sọ pé àwọn máa assist láti mú.
Yes.
Má worry, Ọlọ́run á fún wa rí. Màá make sure pé mo include ẹ̀ sínú prayer point mi.
Ọ̀gá o, èèyàn burú o. Nǹkan tó ti wá dùn mí jù pátápátá ni pé man yẹn pretend pa ni. Bí ìgbà tí ó mọ nǹkan kan nípa nǹkan tó ṣẹlẹ̀. Mo di ọ̀tá the whole station tán lórí ọ̀rọ̀ ẹ̀. Àwọn officers tí wọ́n rí bó ṣe strangle man yẹn to death, wọ́n tún jẹ́ kó yé mi wípé àwọn fojú àwọn méjèèjì rí nígbà tó yí lọ́rùn. Mo ní no, wípé innocent ni. Àṣé mi gangan ni mò ń deceive ara mi. Oh my God.
Ẹ̀dá èèyàn ọmọ adarí hun. That's human being for you. I'm not completely surprised. Wo, ìtànsọ́lálẹ̀ ti tó, jẹ́ ká sùn.
Baby, ọ̀run kan mi, I can't just sleep. I can't. I can't. I can't. I can't.
Sweetheart, I completely understand how you feel. But mo fẹ́ kó mọ̀ pé tó bá sùn lọ́kàn ẹ̀ máa balẹ̀. Òun ló máa lè fi strategize on the next step to take tá máa fi rí máa yẹ mú. Jẹ́ ká sùn.
Oh, yeah. Life could be so funny, but no one is laughing. Ohun ọ̀tọ̀ là ń bá lọ, ọ̀tọ̀ là kò.
Hello.
Hello, Mr. Neil Johnson. Officer Chris ló ń sọ̀rọ̀.
Ọ̀gbẹ́ni Chris.
Mo ti ń try nọ́mbà yín látàárọ̀, not available ló ń sọ. Mo kàn tún ní kí n try ẹ̀ ń sìn ló wọlé. A máa need attention yín ní station wa.
Padà wá sí police station yín. Ó mà fọ́n nìkan lẹ́dàkẹ́. Wo, jẹ́ kí n sọ fún ẹ. Èmi ti kúrò lára àwọn òtè tọ́lọ́pàá ń fi ọgbọ́n àrékérekè kankan mú. Báwo lè dára ẹ láàmú? O ò lè rẹ́mi mú mọ́. It's not possible. Torí ẹnìkan ò kì í ráfẹ́fẹ́ mú. Jayé Tó o bá rí i pé ó convenient fún ẹ, tẹ́rẹ́ bọ́tì látọ̀dọ̀ ẹ.
Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, mo béèrè Mr. Ní Johnson.
Níyì Johnson ọ̀ẹ́bà òun rìn náà bọ́yá dání mẹ́ba.
Ẹ jọ̀ọ́, Mr. Ní Johnson la béèrè.
Ikuku na eka ebe ní Johnson rẹ̀ ǹgẹ́ òkàn akuku na ebe ní Johnson.
Wọn gbọ́ Yorùbá, ẹ bá wọn sọ tán gbọ́.
I mean say I dey look for one man wey dey bear Ní Johnson. The man dey stay for this house.
Nobody dey bear that name here o. Since 2 years ago, na we be the last tenant wey dey here. So nobody dey bear that name.
Maybe you no know whether some people don pack come after una.
Nobody wey dey bear ní Johnson. Na we be the last tenant wey come this house for the past 2 years. Nobody.
At all.
Nobody wey dey bear ní Johnson for here.
Yorùbá ni ó wọ́n ga báyìí.
Yes. The man be Yoruba man.
Yorùbá ni wọ́n. Ibi Yorùbá man.
I say nobody dey bear ní Johnson. Na money we dey make na no disturb us.
Ọ̀gá. Gẹ́njẹ́ lọ́gbẹ́ ní ìgbélé wa lọ́wọ́ síbi àdúrà tó wà náà nìyẹn.
That means the man is an hardened criminal.
A smart one at that. Very smart.
Fake address ló fún wa.
Gidi. Bọ́ bá sálẹ̀ ilé 11 Obasa Street. Kí ló kù?
Hello?
Ó lágídí gan ṣá. Gbogbo bó ṣe ń wá mi káàkiri ni mò ń rí ẹ. Ṣé bí mo sọ fẹ́ pa fẹ́fẹ́ ni mí? Mo ti da fẹ́fẹ́. Ọmọlúàbí ni ẹ o. Má gbẹ́rù ẹ lẹ́rù rù kó o fa tiẹ̀ dání. Kí ni ìṣòro ẹ gan? Ah, wá ń bí o. Àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí tó bá dénú ẹ̀ àdódìndín. Gbẹ́rù ẹlẹ́rù sílẹ̀ kọ́rọ̀ yìí má bàa di tiẹ̀. Good day.
O ò lè believe pé màá yẹn wò wá bá ṣe wà ń bíbá.
Which man? Which man?
Ní Johnson.
Ah. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé òun lè bá sọ̀rọ̀ tán sí?
Gbọ́. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, má jẹ́ kí ẹ̀dá alààyè kan gbọ́ sí i.
Ọ̀rọ̀ àṣírí ọkàn mi ni
Jẹ́ kó wà láàrin mi àti ẹnìkan.
No problem.
etí ò gbúdọ̀ gbọ́.
Which means báwọn ọmọ yẹn ń parí rè. It might be in this house.
Ìwà ìbàjẹ́ àṣìṣe ni, báwo ni wọ́n ṣe sọ? Àhẹ́. Adìyẹ bá lókun o, ara òrókùn kò rádìyẹ tó bá lókun o. Ṣìgìdì tó ń ṣeré ẹ̀tẹ̀ tó máa tẹ̀, ẹ sọ fálágbára kó ṣe ní pẹ̀lẹ́.
Jọ̀ọ́, mo ń rí fìrìfìrì kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mo ń gbọ́ pé wọ́n ní ìwọ àti Chris, wọ́n lè close bákan bákan bákan, pé ẹ close débi pé kò sẹ́ni tó lè ráàrin yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n lẹ́ni kò ṣe fún official, kì í ṣe fún iṣẹ́, pé but nǹkan tó wà láàrin yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò sẹ́ni tó lè rí. Jọ̀ọ́, ẹ kí ni ẹjọ́ ń ṣe tẹ́ fi close báyìí?
Ọ̀gá yẹn pẹ̀lú ọ̀gá Chris close lọ́tọ̀. I close. But closeness wọn kò ń ṣe ti iṣẹ́ ọlọ́pàá rárá.
Wà láàrin wa gan. Rárá, kò ń ṣiṣẹ́ ọlọ́pàá rárá. Ó ní nǹkan kan tó wà láàrin wa. Ó ní nǹkan kan tó wà láàrin wa. A close, ọ̀gá close. Ó ní nǹkan kan tó wà láàrin wa. Bẹ̀tẹ̀ ẹ máa gbọ́ láìpẹ́. À ń pọ̀ nǹkan kan.
A máa gbọ́ láìpẹ́.
Èyí náà là ń mú yàwó bọ̀ wá bá ẹ má gàrú. Kò ń ṣiṣẹ́ ọlọ́pàá rárá o. Ẹ máa gbọ́ ńgbà tó bá yá.
Ẹ no problem.
Nǹkan kan ń bọ̀.
Jọ, ẹ má bínú pé ìbéèrè mi pọ̀. Ẹ Àkànjí tún sọ nǹkan kan fún mi, wọ́n á fẹ́ béèrè lọ́wọ́ ẹ pé ṣé òótọ́ ni nǹkan tó sọ. Ó sọ wípé ní Johnson, wípé cousin Chris ló lọ jẹ́rìí ẹ nǹkan tí ní Johnson ṣe kò rí bẹ́ẹ̀ tó fi release ẹ̀. Gbọ́, ṣé kò yé mi, kò ṣé òótọ́ ni?
Ọ̀gá, mo sọ̀rọ̀ pé Àkànjí ní pé cousin ọ̀gá Chris ló wá witness fún criminal.
Yes.
Ẹ sá, mo ń gbọ́ for the first time.
Ó ń gbọ́ for the first time.
For the first time. Mi ò tún tí ì gbọ́ ilé. Mo ń gbọ́ yẹn for the first time. Mi ò gbọ́ rí.
Ó ń gbọ́ ilé for the first
For the first time. Okay. Mi ò gbọ́. Mi ò gbọ́. Ó strange entirely.
Níbo wá ni mo mọ̀ tá tó fẹ́ wá máa sí báyìí torí Ọlọ́run?
Sweetheart, èmi rò pé máà tí bọ̀dàbọ̀dé ṣàlàyé fún wa pé ó bribe àwọn láti lọ jẹ́rìí èké. Máà yẹn wà very important. Tábàárí máà yẹn mú ńkọ́? I feel it will lead us somewhere positive on this case.
Brilliant. Brilliant idea.
Irú ọ̀rọ̀ wo yẹn sọ lẹ́nu yẹn? Irú bílẹ̀ àti àdìyàwó nìyẹn, ẹ̀gbọ́n. Chairman tiwa ni wọ́n sọ yẹn náà. Ẹ mọ̀ pé tí wọ́n bá fẹ́ arrest chairman tiwa, ó máa affect life tèmi ni. Wọ́n ti máa mọ̀ pé mi ni èmi ni mo sọ fún yín yẹn.
Má worry, má protect ẹ.
Kí lẹ́yìn tẹ́fẹ́ fi protect mi? Àbí nítorí pé wàá bá mi níbi tí mo ti wá yọjú sí abẹ́wẹ́ mo ṣe ń jẹ tẹ́tẹ̀lẹ̀. Ṣé ẹ máa bí tí mo gbé jẹ tẹ́lẹ̀? Ẹ wá lè fẹ́ protect mi. Ẹ wo, èmi tiẹ̀ láìdí àkàn mi ò Facebook mọ́ báyìí, mo fẹ́ face front ni. Mo níbì kan nísìnyí tẹ́lẹ̀ pé tẹ́ bá wá débẹ̀ láàrin ọjọ́ kìíní, ọjọ́ kejì, tó bá máa fọdọ́ ọjọ́ kẹta tẹ́ bá ti bá ń bẹ̀, ẹ ti ẹgbẹ́ ẹgbẹ́ máa bá a ní oṣù ọba jẹ́bàjẹ́.
Kí ló dé tó wàá sọ yẹn fún mi tẹ́lẹ̀?
Mo ẹsẹ̀ dá sí ni, mo ẹsẹ̀ mọ́ ìbéèrè náà.
Jẹ́ ká wà máa lọ báyìí.
Lọ́bù.
Ibi tó ní ọmọ tí màá yẹ wà tó ṣẹ̀ṣẹ̀ get.
Rárá o, rárá o. Ẹ fẹ́ fẹ̀mí ara yín wéwu àbí? Ẹ jẹ́ sọ̀rọ̀ ara yín. Ẹ fẹ́ fẹ̀mí ara yín wéwu.
Bọ̀dé, mi ò like bó ṣe ń bá mi sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣé torí pé ó fẹ́ help mi láti get my arrested ló ṣe ń rude sí mi báyìí? Ó ti ń rude, ó ti ń rude sí mi. I'm your brother.
Sweetheart, please take it easy, okay? Bọ̀dá Bọ̀dé, ẹ̀yin náà ẹ jọ̀ọ́, ẹ try láti máa mú yín wálẹ̀ díẹ̀díẹ̀.
Ah, àǹtí, kí mo fẹ́ máa ṣe díẹ̀díẹ̀? Bóun tèmi ṣe rí nìyẹn. Ok, tí n bá ṣẹ̀gbọ́n mi, tí n bá fẹ́ bẹ̀gbọ́n mi pé má bínú, mi ní sọ pé má bínú, màá ní ẹ bọ́lẹ̀ ń bẹ̀ ni ẹ̀gbọ́n. So ẹ bọ́lẹ̀ bẹ́ ẹ̀gbọ́n, má bínú, kò jù bẹ́ẹ̀ lọ.
No, it's okay. It's okay. Ìgbà wo ló fẹ́ ká lọ síbi tó sọ?
Ṣé ìyá tá máa ya yẹn? Ìpínlẹ̀ máa yà sí.
Life could be so funny, but no one is laughing. Ohun ọ̀tọ̀ là ń bá lọ, ọ̀tọ̀ là bọ̀.
A ti fẹ́ débẹ̀ o.
You know how to draw the line when duty is calling.
Sáré yìí ó strong gan o. Ẹ mọ̀ tẹ́ ẹ ṣe lè bá ti débẹ̀ o.
Ló lè pani.
Wọ́n máa rẹ̀ títí. Ẹ̀yẹ wọ́n náà tún páàkì sí apá bí báyìí. Ibi tá a máa wo bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló wà.
Àyè bá kọ́.
Ẹ ra páàkì báyìí. Ẹ wọlé lọ báyìí. Peter ń lọ àti fẹ́ débẹ̀ lọ́kàn wájú yẹn.
Kí wàá lóye tó ní kí n park síbẹ̀ tẹ́lẹ̀?
Pé máa yẹ burú gan. Pé ó wà vigilante gan.
Máa wọ̀ máa wọ̀.
Ẹ ra dúró báyìí, ẹ páàkì báyìí, ẹ páàkì báyìí gan, ẹ páàkì báyìí gan.
So níbo ló lò wá?
Ẹ bá ti bọ́ọ̀lù ẹ̀ ṣe, ẹ wo géètì tó wà lọ́kàn yẹn. Ẹ bọ́ọ̀lù kẹ wọnú géètì yẹn lẹ́yìn. Ṣé báyìí? Ẹ náà bọ́ sí, èmi náà bọ́ sílẹ̀ máa wọ géètì yẹn.
Ẹ ṣe bọ́lẹ̀, ṣe bọ́lẹ̀, ṣe bọ́lẹ̀.
Ìwà ìbàjẹ́ àṣìṣe ni, báwo ni wọ́n ṣe sọ? Adìyẹ bá lókun ó, ara òrokùn kò rẹ́dìyẹ tó bá lókun ó. Ṣìgìdì tó ń ṣeré ẹ̀tẹ́ tó máa tẹ́, ẹ sọ fálágbára kó ṣe ní pẹ̀lẹ́. Wọ́n dé mọ́.
Hello?
Hello? Chris. Èmi tó wá wá bí náà ni. Mo wà lókè. Wá bá mi lókè. Bóyá àti ẹ lo opportunity yìí láti fi sort tó wà láàrin wa gẹ́gẹ́ bí ọmọlúwàbí. But I want to say this. O ò gbọ́dọ̀ pẹ́. Wá bá mi lókè. Good day.
Hello?
Chris,
Mo ti wá síbi tó sọ pé kí n wá, mi ò rí ẹ bẹ̀. Where are you?
ó ti pẹ́. Ó ti pẹ́. Anyway, má bọ̀ nísàlẹ̀. Àmọ́ tó bá tún pẹ́ désàlẹ̀, òkú àbúrò ẹ̀ ló máa bá.
Damn it!
Oh, yeah. Mm. Life could be so funny, but no one is laughing. Ohun ọ̀tọ̀ là ń bá lọ, ọ̀tọ̀ là kù.
Doctor, báwo ni situation báyìí?
Officer Chris, calm down. Ó ti wà stable báyìí. But the thing is, ó máa need ẹ̀jẹ̀ because he has lost a lot of blood.
Blood?
Yes.
Mo kìlọ̀ fún ìwọ ló gbọ́. Let me tell you this. Sórí lẹ́yìn àbúrò ẹ̀, ìyàwó ẹ̀, àtọmọ ẹ̀ ló kàn. Àwọn gangan nìdájọ́. Good day.
Ahẹ́, adìyẹ bá lókun o, ara òrókùn kò rádìyẹ tó bá lókun o. Jìgìdì tó ń ṣeré ẹsẹ̀ tó máa tẹ́. Ẹ sọ fálágbára kó ṣe ní pẹ̀lẹ́. Ó jọ̀gà tẹ́ kó jọ̀gà tẹ́ ó fẹsẹ̀ méjì tìró. Irú kí lèyí? Kó jọ̀gà tẹ́ ó jọ̀gà tẹ́ ó fẹsẹ̀ méjì tìró. Irú kí lèyí? Ó jọ̀gà tẹ́ kó jọ̀gà tẹ́ ó fẹsẹ̀ méjì tìró. Irú kí lèyí?
Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú èmi àtọmọ mi, ẹ jọ̀ọ́, ẹ má pa wá.
Wo, mo kìlọ̀ fún ọkọ ẹ kó gbọ́. Mo ní kó dẹ̀yìn lẹ́yìn mi kó gbọ́. Ọkọ ẹ ló fẹ́ fi tiẹ̀ kó bẹ́ẹ̀ méjèèjì.
Ẹ jọ̀ọ́ sá, ẹ wo, nǹkan kan ni mo fẹ́ bẹ̀ yín. Ẹ fún ní one more chance, last chance. Ẹ wo, má bá sọ̀rọ̀, á gbọ́, á dẹ̀yìn lẹ́yìn yẹn, ẹ jọ̀ọ́ sá.
It's late. I'm sorry. It's late. Ọkọ alágídí yẹn kò ní gbọ́. Kò sí ohun tó lè sọ fún. Kò ní gbọ́. Ohun tí mo mọ̀ tó dá mi lójú ni. Àfi tí n bá kọ́ lọ́gbọ́n. Ẹ̀yin méjèèjì ni màá dé fi kọ́ lọ́gbọ́n.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Ẹ mọ̀ pé obìnrin ni mí, ọkọ mi dẹ̀ ni. Mo bí mo ṣe máa bá sọ̀rọ̀ tó máa gbọ́. Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run mo ṣe bẹ̀ yín sá.
Hey, hey.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ẹ jọ̀ọ́.
Hey, hey, hey. Look here. Ọ̀rọ̀ èmi àtọkọ ẹ ti di ẹni tó yára lógún gbé. Kó tó rí mi mú. Màá ti bá tiẹ̀ jẹ́. Mo ti bẹ̀rẹ̀ lórí àbúrò ẹ̀ Bọ̀dé tó rò pé ó ń gbọ̀n. Ẹ̀yin méjèèjì yìí ló kù.
Ọmọ kékeré tí kò lẹ́jẹ̀ lọ́rùn ní kẹ́ ẹ wò.
Hey, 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 hey. Mọ́tò wo ni ẹ? Lọ yọjú wo. Ó yá ẹ lẹ́nu pé mo ṣáájú ẹ délẹ̀.
What are you doing in my house?
Oh, what a question. Mo wá pàwọ́ àtìyàwó ẹ̀ ni. Mo fẹ́ jẹ́ gbogbo family yẹn rán. Hey, hey, what are you trying to do? Ah, ah, ah. Ó fẹ́ yọ ìbọn. Ó mọ nǹkan tó lè hẹ̀pẹ̀. Rọra yọ ìbọn yẹn slowly. Kò mú sí mi lọ́wọ́. If you don't want me to kill her, yọ ìbọn yẹn kò mú lé mi lọ́wọ́ báyìí. Bring it out! If you play for me, give it to me. Give it to me. Give it to me. Move like this. Move! Go to your wife. On your knees. Sit. You know what? Jọ mọ̀ pé tẹ́ bá cooperate pẹ̀lú mi, mo lè má pa yín.
I'm a cooperate, sir.
They cooperate.
Oh, then both of you sit down. Sit down! Yeah. Chris, mo mọ̀ pé o ti mọ̀ wípé èmi ni mo pa bọ̀bọ̀ ẹ̀. Torí mo mọ̀ pé àbúrò ẹ̀ àti sọ fún ẹ. Àbí o mọ̀? O, òmìnirí. Sórí alẹ́ ọjọ́ yẹn ló pé 5 years tí mo fojú rí John last. Ṣé o mọ nǹkan tó ṣe fún mi? Jáde lónà. No. No. O mọ̀, máa ṣàlàyé fún ẹ. But firstly, ǹjẹ́ o mọ̀ wípé èmi ni mò ń lébọ̀ tó fi kó sẹ́nu mọ́tò tó fi mọ́tò gbà? What? O, ó yà ẹ́ lẹ́nu. Bó ṣe gbà, bó ṣe bọ́ sílẹ̀ tó lọ wò, tó tún sá wọnú mọ́tò ẹ̀ padà, tó sáré wa mọ́tò lọ. Bí àbúrò ẹ àti ọ̀rẹ́ ẹ ṣe débẹ̀, gbogbo ẹni mo rí ibi tí mo sá pamọ́ sí. John, John, mo fẹ́ jẹ́ kó mọ̀ wípé èmi ni mo lọ bá bọ̀bọ̀ yẹn tí mo yí lọ́rùn pa. Tó o tiẹ̀.
Kí ló ṣẹlẹ̀ tó wà ń pa báyìí náà? Kí ló dé?
Ọ̀bọ yẹn.
Ọjọ́ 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 nìyẹn náà.
Torí ìgbà tó fi mọ́tò gbà kókó, oró tí John dá mi, ẹ̀san ẹ̀ ni mo gbà lọ́wọ́ ẹ̀. Màá wá ṣàlàyé dáadáa nǹkan tí John ṣe fún mi. Kó tó arrest me, I'm going to kill you, kill your wife and your son. But not until tí mo explain in details nǹkan tí John ṣe fún mi. Ní ọjọ́ kan, nígbà tí mo ṣe ń gbé Ìbàdàn, mo ti bí iṣẹ́ dé lálẹ́.
Hello there. Where are you? What? Ah! Stay right there! If you move, I blow your fucking head up! Don't move! Step back! Move back! Move back! Don't do nothing stupid because I'm crazy like that. I came for the money.
Hey, hey, drop my daughter. Drop my daughter.
I came for the money now. I saw that woman so beautiful. I gotta do what I gotta do. You know what I'm saying? Move like this. What? You want to say something? You want to say something? You want to say something? Don't move an inch. Stay over there. Stay, boo. Stay, nigga. I'm cool like that.
Drop my daughter.
Stop that shit! Don't say nothing. Nigga, I'm crazy like that.
My daughter?
You see that shit?
Yeah! Yeah! I'm a me! I'm a... My dear! Ah! Ah! Yeah! Ah! My dear, wake up! Ah! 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 Ọmọ mi! Ọmọ mi! Now tí mo ti jẹ́wọ́ fún yín pé èmi ni mo pa, tó lè fẹ́ mú mi. And you know, tó bá jẹ́wọ́ nírú ẹ̀ ṣẹlẹ̀ sí, tí o lè gbárù ẹ̀, tó bá jẹ́wọ́ ni, ṣé kò ní dùn ẹ̀?
Àmín. Ẹ̀gbọ́n mi dà? Láti jọjọ́ 3 mi ò tí ì rí wọn.
Ẹ̀gbọ́n yín, ọ̀rọ̀ ẹ̀gbọ́n yín mà ti di wàhálà.
Wàhálà? Wàhálà bíi ti báwo?
Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí náà.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀? Ẹ̀yin, kí lọ́rọ̀ tó wà nílẹ̀?
As we speak, ẹ̀gbọ́n yín wà ní detention, police headquarters at that. Wọ́n sọ pé by next week ó máa face disciplinary panel. Àti ìmọ̀ràn ẹjọ́ tó máa dá fún báyìí.
Kí ni wọ́n ní wọ́n ṣe?
Ẹ mọ̀ pé initially ó kọ́kọ́ parọ́ lórí nǹkan tó ṣẹlẹ̀, and he of all people should know that it is an offence láti máa parọ́. And secondly, ó tún lọ jẹ́wọ́ pé òun ti mọtí yó ń gbà tó ń fi mọ́tò gba ẹnìyẹn, and it is an offence to drive when drunk.
Ẹ̀gbọ́n yìí sá, kí ló máa ṣe wọn gan-an? Ṣé bí wọ́n ti mú Sani tó pààyàn, kí ló bá dé tẹ́ ẹ̀gbẹ́ tó padà lọ sí police station lọ jẹ́wọ́ ara wọn? Wọn ò já rárá, wọ́n máa ṣe bí òtè, wọ́n máa ṣe bí Jésù. Ṣé Jésù ni wọ́n ni àbọ̀jángẹ́lì? Táyé pé tí wọ́n náà búrò wọn dé wọn ṣe wọ́n mọ̀ yẹn ṣe. Ẹ kí ló wá fẹ́ ṣẹlẹ̀ báyìí sí?
Mi ò mọ o. Àdúrà náà là ń gbà nísìn pé kó má tiẹ̀ lọ ju nǹkan tá a rò lọ.
Àdúrà ẹ máa gbà, ẹ̀yin gbà ó lè máa kó mi sí máa ti kó mi báyìí sá. Ẹ máa gbàdúrà náà kò ní ẹ máa gbàdúrà, àwọn náà máa gbàdúrà táwọn náà wà.
Life could be so funny, but no one is laughing. Ohun ọ̀tọ̀ là ń bá lọ, ọ̀tọ̀ là kò. You know how to draw the line when duty is calling. Iṣẹ́ kì í kúkú pa ní, ṣùgbọ́n ayọ̀ lè pa ní. Ajá tó rí ní tó dùrù tó wá rí ní tó ń gbóná. Bó bá pẹ́ bó bá yá, ayé àfúrásì. Áńgẹ́lì tó ń ṣọ́ ni wá dọ̀tá ẹni. Ohun mímọ́ tí wá dòun ẹ̀gbin. Káráyé má tako sálámì, àbírú kí lèyí? Ó jọgà tẹ́ kó jọgà tẹ́ ó fẹsẹ̀ méjì tìró. Irú kí lèyí? Kó jọgà tẹ́ ó jọgà tẹ́ ó fẹsẹ̀ méjì tìró. Irú kí lèyí? Àgbọn ń sẹ́, oyin ń sẹ́, kò yé ni mọ́. Ojú olókòrè kọ́ńdúkọ́ńdú, kò sẹ́ni tó lè mọ̀, kò sẹ́ni tó lè mọ̀. Ọ̀rọ̀ àṣírí ọkàn mi ni etí ò gbúdọ̀ gbọ́. Ìwà ìbàjẹ́ àṣìṣe ni, báwo ni wọ́n ṣe sọ? Àhẹ́, adìyẹ bá lókun o, ara òrókùn kò rádìyẹ tó bá lókun o. Ṣìgìdì tó ń ṣeré ẹ̀tẹ̀ tó máa tẹ̀, ẹ sọ fálágbára kó ṣe ní pẹ̀lẹ́. One day monkey go go market, kò ní wálé mọ́. Ó jọgà tẹ́ kó jọgà tẹ́ ó fẹsẹ̀ méjì tìró. Irú kí lèyí? Kó jọgà tẹ́ ó jọgà tẹ́ ó fẹsẹ̀ méjì